Ẹ kú òní, àsìkò oríire náà.
Àwa nu.
A kú oyè Olúbàdàn ilé tó wọlé wa yìí.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí pé nínú ìlà tá a ṣe jẹ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa àgbà oyè Owólabí Ọlákùlẹ́yìn, tí wọ́n jẹ́ Balógun, ó ní oyè Olúbàdàn tọ́ sí báyìí, ọlọ́kàn báyìí. Bàbá, ẹ bá wa dárúkọ yín kí ẹ sì bá wa sọ bí.
Tí wọ́n fò fẹ̀rẹ̀ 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 lọ́wọ́kè, wọ́n ó ti dàgbà kó tó kàn wọ́n, ṣùgbọ́n tó bá kànyàn kó tún máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo fẹ́ béèrè pé ǹjẹ́ Olúbàdàn ti wọnú agboolé yín rí? Torí pé àwọn agboolé kan wà láti rí pé Olúbàdàn ti wá rí o.
A mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, Ọlọ́run ọmọ sí o, ẹ̀yin náà bá ń dúpẹ́. Ilé wa ń sàlẹ̀ ń bí a ti rò wípé bàbá wa jẹ́ ń rí yìn Olúbàdàn ọkàn bó ṣe Ọlọ́run ló sì sọ láàrin. Ilé òkè tẹ̀ ń wò lọ́ọ̀kan yìí kúyẹ̀ ni ó dórí ọ̀tún fún Olúbàdàn bó ṣe Ọlọ́run sọ láàrin. Ní àdúgbò wa ń bí ọbọ̀ ọ̀wọ́ bẹ̀rí lẹ́yìn ìta baálẹ̀, baálẹ̀ sì lọ́wọ́ bẹ̀, baálẹ̀ òye sílé Olúgbòde ló dé ta baálẹ̀. Gbogbo àdúgbò wa ìpátákó àkí ara wa pé a kú oríire o.
Ẹ fún wa lórí àmúrelé.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ bá lọ, ẹ̀ délé láyọ̀ o. Ẹ̀ délé láyọ̀ o. Dáadáa lẹ́ẹ̀
Ẹ bá tó orúkọ yín sáré ẹ̀kan sí.
Ẹ́?
Orúkọ yín lẹ́ẹ̀kan.
Orúkọ mi ni Ọ̀jẹ̀níyì Akíntọ̀mídé Òkúgbàjá, olórí alágbàálẹ̀. A dúpẹ́ ní ọ̀dọ̀ Elédùmarè. Orúkọ mi ni Ọ̀jẹ́níyì Akíntọ̀mídé ọmọ Òkúgbàjá, tí mo jẹ́ olórí alágbà ilẹ̀ Ìbàdàn. Oyè tí ó kó sílé wa lénìí, a ò tí ì rí irú rẹ̀ nílùú Ìbàdàn yìí rí. Kí a rí olórí alágbà nínú ilé kan, kọ́ba ó sì tún wọbẹ̀, àìtí ìrírú ẹ̀ ń balẹ̀ yìí. Akọ́dúpẹ́ gidi ní ọ̀dọ̀ Ọlọ́run ọba fún mi. Kò sólúwa rẹ̀ láyé, kódà kó ṣe wèrè. Tí wọ́n bá ní ọba mọ̀ kàn wọ́n o ilé wọn o, tó tún jẹ́ ọba dáadáa, inú rẹ̀ mọ̀dùn pọ̀ o. Oyè tá à ń bẹ lọ́run náà lọ́lọ́run fún wa yìí. À ń bẹ lọ́run rẹ̀ pé ẹ̀mí ẹni tó wà ń bẹ ogun o, ìdánwò ṣe wọ Ọlọ́run bó ṣe ṣe tiẹ̀ yẹn. Ìtìlẹ̀ ń sìn o. Nínú kí Ọlọ́run gbàdúrà èèyàn, Ọlọ́run gbàdúrà wa, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan. A jẹ́ pé ẹ fara mọ́ ìpèdè Ìbàdàn pé Ìbàdàn ọmọ agbọ́ ti kú yọ̀. Bá a ṣe débi la ti ń gbọ́ tí wọ́n ń sẹ̀lù, tí wọ́n ti ń sọ pé oyè náà kó lè wá kó di kóró. Ṣé bẹ́ẹ̀ lórí?
Oyè náà kó lè wá ó di kóró, àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n tún máa ń lù wá ní Ìbàdàn lé Ìbàdàn oko, ọwọ́ ẹ̀ lọ wà. Ìbàdàn lé àti Ìbàdàn oko, ọwọ́ ẹ̀ lọ wà. So wọ́n máa ń rí báyẹn, ó múnú wa dùn gidigidi.
Ṣé nítorí ìyẹn ni o fi jẹ́?